Ta ló dàbí rẹ, Jésù? Ta ló dàbí rẹ o? Bàbá, ta ló dàbí rẹ, Jésù? Ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, látinú ògo lọ sínú ògo, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀ o, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Kristi, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, látinú ògo lọ sínú ògo, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀ o, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, látinú ògo lọ sínú ògo, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀, ta ló dàbí rẹ o? Alágbára. Ọlọ́run gba ọpẹ́, Ọlọ́run gba ìyìn wa. Bàbá ayérayé, àjíǹde àti ìyè, gba ọpẹ́ wa, torí pé ẹ dára sí wa, ẹ dára ju ohun tó dáa, ẹ dára ju ohun tó dáa, ẹ tóbi ju ohun tó tóbi. Ẹ̀yin ni Ọlọ́run, ẹ̀yin ni Olúwa, ẹ̀yin lọ́ba àwọn ọba. Ìyìn yẹ yín Olúwa, ògo yẹ yín Olúwa. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ èyí tó tún fi fún wa látàn ti rí ojúmọ́ tòní. Dádì àti mọ́mì, ìbùkún ni fún yín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sì wá fún ọjọ́ tòní láàrin nínú ìwé Sáàmù orí 97 ẹsẹ̀ 3, Psalm 97 verse 3. Ó kà báyìí pé iná ṣáájú rẹ̀, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ yí káàkiri. Ẹ gbọ́, wọ́n ní iná ṣáájú rẹ̀, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ yí káàkiri. Ta ni wọ́n ń sọ nípa ẹ̀? Olúwa ni. Pé iná ṣáájú Olúwa, ó jó àwọn ọ̀tá rẹ̀ yí káàkiri. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a fi ń bá wa sọ̀rọ̀ ní ìfarahàn Olúwa àti títóbi ẹ̀rù rẹ̀. Ìfarahàn Olúwa àti ẹ̀rù rẹ̀. Níbí báyìí la ti ń sọ nípa ìfarahàn Olúwa, la ti ń sọ nípa ìṣàkóso ìjọba Olúwa, la ti ń sọ nípa ìpadàbọ̀ Kristi náà bí ó ti jẹ́ pẹ̀lú ẹ̀rù. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Ẹ jẹ́ ká wò ní abala mẹ́ta. Abala àkọ́kọ́ ní ìfarahàn Kristi pẹ̀lú ẹ̀rù ńlá. Abala ìkejì ní ìfarahàn Kristi láti ṣe ìdájọ́ àwọn ẹni ibi. Abala ìkẹta ní ìfarahàn Kristi láti san èrè fún àwọn olódodo, àwọn olótìtọ́, àwọn ẹni ìgbàlà. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìfarahàn Kristi pẹ̀lú ẹ̀rù rẹ̀. Ẹ gbọ́, tí a bá wò látẹsẹ̀ kìíní, kejì, kẹta, ẹ̀rí àti kẹrin, pé ní bí Olúwa bá fi ara hàn pẹ̀lú ẹ̀rù ni, pẹ̀lú ẹ̀rù ńlá, pẹ̀lú ẹ̀rù ńlá, pẹ̀lú ẹ̀rù ńlá, torí pé ọba tó tóbi ni, ọgbọ́n orí wa kò lè ṣe àkàwé rẹ̀, ẹnu wa ò lè sọ títóbi rẹ̀ bó ti ṣe tó, bí ó ṣe wípé kí àṣà máa gbéga. Títóbi, nígbà tí Ọlọ́run tó tóbi yìí tó bá wá fi ara hàn, ó máa ń fi ara hàn pẹ̀lú ẹ̀rù ni, ó máa ń fi ara hàn pẹ̀lú ẹ̀rù ńlá, ẹ̀rù jẹjẹ. Ó ní Olúwa, ó ní Olúwa, Olúwa ń jọba kí ayé ó yọ̀, jẹ́ kí inú ọ̀pọ̀lọpọ̀ erékùṣù kí ó dùn. Àwọsánmà àti òkun yíká, òdodo àti ìdájọ́ ní ibùjókòó ìtẹ́ rẹ̀. Wà ní iná ṣáájú Olúwa, iná ṣáájú Olúwa, ó jó àwọn ọ̀tá rẹ̀ yí káàkiri. Ìfarahàn Olúwa, ẹ wo ẹsẹ̀ kìíní, kejì, kẹta yẹn, ó ń sọ nípa ìfarahàn Olúwa, ìfarahàn rẹ̀ àti bí ó ti ní ẹ̀rù tó, ó ti dára fún wa. Ní abala ìkejì ni a ti ń wo ìfarahàn Kristi láti ṣe ìdájọ́ àwọn ẹni ibi. Ẹ gbọ́, ní bí ẹ̀rù Olúwa yìí, nítorí iná àrá mọ̀nàmọ́ná tí ó máa kọ yẹ̀rì, oníṣẹ́ ibi ò lè dúró níwájú ìfarahàn Olúwa. Oníṣẹ́ ibi ò ní lè dúró níbi tí Olúwa bá ti lè fi ara hàn náà, nítorí wípé iná yóò jó gbogbo ohun tí ò bá dára run. Ó ní iná ṣáájú Olúwa, ìyẹn ní ẹ̀rù rẹ̀. Ó wá jó àwọn ọ̀tá rẹ̀ run, ó tó jó àwọn ọ̀tá rẹ̀ run. Iná ṣáájú Olúwa, ó jó àwọn ọ̀tá rẹ̀. Ẹ pé tí Olúwa bá farahàn, bóyá farahàn báyìí ni ọ̀tá ò lè dúró, tàbí tí Olúwa fi ara hàn.
Ní àwọn ọ̀nà mìíràn ni ìfarahàn Olúwa ó máa pa àwọn ẹni bí èṣù, ó máa pa wọ́n run, ó máa baṣẹ́ wọn jẹ́. Bẹ́ẹ̀ ni ìfarahàn Olúwa ń rí. Ní abala ìkẹta, ó ní ìfarahàn Kristi láti san èrè fún àwọn olódodo. Ẹ gbọ́, mo fẹ́ kẹ́ kíyèsí, ó ní iná ṣáájú Olúwa, ó jó àwọn ọ̀tá rẹ̀ yí káàkiri, torí pé wọn lè withstand àti dúró níwájú rẹ̀. Ntọ́ bá sì gbogbo wọn dúró, yóò rí àwọn ìbáwí. Ìfarahàn Olúwa ó ní ẹ̀rù débẹ̀ wípé ó máa pe ìdájọ́ lé àwọn ẹni ibi, àwọn ìkà, àwọn ọ̀tá lórí. Mo bọ́ sí abala kẹta, ìfarahàn Kristi láti san èrè fún àwọn olódodo. Ní ọ̀nà mìíràn, torí bí abala méjì ni, ó ti nígbà tí Olúwa bá farahàn, ó ti ń farahàn lọ́wọ́lọ́wọ́ ni tàbí èyí tí ó farahàn ní gbogbogbò. Àwọn ní gbogbo ìgbà tí ó bá farahàn, á fi bó ti ń ṣe ìdájọ́ àwọn ẹni ibi, bẹ́ẹ̀ náà ni yóò máa reward, yóò máa san èrè fún àwọn ẹni rere. Èrè tí a sọ yìí kì í ṣe ti owó, ṣùgbọ́n yóò san èrè àìdíbàjẹ́ fún àwọn ẹni rere, àwọn tó tọ́, àwọn olódodo, àwọn olódodo. Torí náà, dádì àti mọ́mì, ọ̀rọ̀ Ọlọ́run sí wa lénìí ó ní pé ká má di sọ ara wa di ọ̀tá Ọlọ́run, ká má gbà kí Èṣù ó sọ wá di ọ̀tá rẹ̀, ká má gbà kí Èṣù ó sọ wá di ọ̀tá Ọlọ́run, torí wípé Èṣù pilẹ̀ ti jẹ̀bi, ó ti gba ìdájọ́, ajẹgbodò ni tó ń wẹ́ni kúnra, a ò gbọ́dọ̀ jẹ́ kó bá tiwa jẹ́. Mo gbàdúrà lórúkọ Jésù, tọkọtaya, tọmọtọmọ wa, èṣù ò ní rọ́wọ́ múnú ayé wa, èṣù ò ní lè ba ẹnikẹ́ni jẹ́. A rí àánú Ọlọ́run gbà. Bẹ́ẹ̀ tí mo dáwọ́ lé nǹkan tẹ́ mọ jáde, tẹ́ mọ lọ síbi iṣẹ́ bí ibùsọ̀ ní lórúkọ Jésù, kí àánú tẹ́lẹ̀ dè yín, kí àánú tẹ́lẹ̀ dè yín, kí àánú tẹ́lẹ̀ dè yín, káwọn oníbàárà yín kí wọ́n máa pọ̀ sí. Ó ti rí bẹ́ẹ̀, ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní rí wàhálà. A súre fún yín lónìí lórúkọ Bàbá, tọmọ àtẹ̀mọ́, kó rí bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.